Tó Ebenezer tèmi náà rèé ní ìlọlúwa ràn mí lọ́wọ́ dé. Èmi ò mọ jó, n ó mọ yọ̀, n ó mọ fògo fọlọ́run ọba. Ìyẹn ọpẹ́ mi rèé, ẹ̀yin ará, ẹ bá ń yọ̀ fún bàbá.
Ebenezer wà rèé o, níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jẹ́.
Bàbá tó bí mi lọ́mọ amọ̀ sọ̀rọ̀ àwọn Yorùbá kan pé béèyàn ò bá gòkè láyé, ẹnìkan báyìí ẹlẹ́ran ara náà lọ́lọ́run ó lò tí ó fi ṣe sábàbí ìgbédìde rẹ̀.
Ebenezer
Ẹni bá lawọ́ ńkọ́, yóò ní àníkún. Ẹni bá wà ń di pé kọ́kàn ẹlòmíì ó balẹ̀, ó di dandan báyìí ọkàn tí ẹ̀gàn ó balẹ̀.
Orin hallelujah, hosanna.
Túndé Ednut, ọkàn rẹ̀ ó balẹ̀ níbikíbi ó bá wà.
Ebenezer wà rèé o.
Inú mi dùn, ara mi yá gágá, bẹ́ẹ̀ ọkàn mi balẹ̀ nígbà mo rí pé Túndé Ednut ti post idán. Mo ní, "Ah, idán dán, idán dán dídì tì." Bẹ́ẹ̀ sì rèé, mo mọ̀ ọ́ lóore dáadáa.
Orin hallelujah, hosanna lọ.
Ẹ̀yin tèmi lórí Instagram, mo afẹ́kẹ́ bá a ṣe nǹkan kan báyìí. Ó yá, ẹ bá ń drop comment, ẹ bọ́ sábẹ́ fídíò yìí, kẹ́ mọ́ drop comment pé, "Thank you, Túndé Ednut." Kò jù bẹ́ẹ̀ lọ o. Olóòtú àgbà Lumi, presenter tó yáyì, Jagunlabi tí ń para lé bí ẹni para oko, èèyàn Túndé Ednut, ìdán gangan.
Ebenezer wà.